Àtọ́bàjáyé o, ìbà, ìbà olórí ayé, aṣẹ̀dá ọ̀run, aládé mímọ́, aládé ògo, onítẹ̀ ògo, ọlọ́pàá ògo, àgbénú ògo ṣògo tí ń gbénú ọláṣọlá. Ìwọ lèmi mọ̀ sísàn gírí òlàgírí kàkàkà, asán bí ara jàbíjì, ọba tí fọhùn nínú afẹ́fẹ́, ó fọhùn nínú ìjì, ọba mi fọhùn nínú ibú omi. Sára rẹ̀, sára rẹ̀, ọba mi gbòmẹ̀kùn oòrùn, funfun ni ọ́ nínú lóde, àlùpàídà kọ̀kọ̀ òsì lọ́dọ̀ rẹ̀, ò bá ní múlẹ̀ má máa dání, Ọlọ́run máa jẹ́ mú ní ọ́, ó ṣètò pa máa jẹ́ mú mọ́ lórí ọmọ rẹ̀ Enoch Adéjàre Adébóyè fódìdí ọdún 87, oore ọ̀fẹ́ rẹ̀ wà, yóò sì máa wà títí láé. Jehovah lórúkọ rẹ̀ ń jẹ́, ìwọ ni Jehovah El Shaddai, El Elyon, Jehovah Nissi, Jehovah Rapha, Jehovah Shammah, Jehovah Tsidkenu, Jehovah Elohim, Jehovah Jireh, Jehovah Shalom. Ìwọ la tó farati tí kì í dániwó, àtó fọkàntẹ̀ tí kì í jánikulẹ̀ láéláé, abánirin má máa dání. Ìwọ ló ti ń bá Enoch Adéjàre Adébóyè rìn láti inú oyún wá tó fi wá dọjọ́ òní. Àánú rẹ̀ òye bẹ́ẹ̀ ni òyìngì. Ìdí èyí lèmi Olúfúnmiláyọ̀ Omidan Akéwì ṣe ń kọ sára síṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé bàbá mi Adébóyè. Ayérayé máa jẹ́ Ọlọ́run wa títí láé, bàbá máa jẹ́ Ọlọ́run wa títí láé. Ìwọ làwa ó máa sìn lọ́jọ́ ayé wa gbogbo.